Òun kọ́ ni mo béèrè fún bọ́yá eléyìí tó wá gbé wáyé náà, ó tẹ́ mi lọ́rùn, ó dẹ̀ bá mi lára mu.
Ohun tí ẹ̀kọ́ lẹ béèrè fún, àmọ́ ṣe fẹ́ fi iléèwé ìtẹ̀ béèrè fún mi, ìtẹ̀ béèrè fún ẹ̀ àṣẹ ni ó máa stress yín pa.
Ìgbà tí mo tún wá rí Ọ̀túnba, mo wá rí kan ṣe combine colours wọn, mo pé no, this man, wọ́n wá in trend, wọ́n mọ nǹkan tó ń trend, wọ́n mọ colour tó ń blend mọ́ skin, mo pé a máa pẹ́.
Má stress, ó sọ pé Ọ̀túnba tó ń wò yìí, ibú owó ni, anáwó bẹ́ẹ̀ ni tó ń tẹ owó ni. Ah, ah. Eléyìí ó máa bo owó jẹ́ ni, ó máa fowó ba tiẹ̀ jẹ́. Èmi náà dẹ̀ fẹ́ kó bá wọn wí, sọ wọ́n dọmọdé, bá wọn wí bíi baby.
Tí n bá handle yín, Ọ̀túnba, gbogbo ibi tó ti lé lára yín tó ti ń dàbí pé èjì ti ń yọ ọ́n bẹ̀, tí n bá handle ẹ̀, ó máa rọ̀, ó máa dọ̀rá, ẹ máa dọmọdé, mo máa train yín, ẹ máa dàbí baby ni.
Àbẹ́bí àìmọ́ fẹ́.
Fìyẹn lẹ̀ fún mi, yẹn ló kéré jù. Tí n bá bá yín wí, tí n bá délé, wọ́n á níta ló bá yín wí, ẹ̀ ní lè sọ, ẹ̀ ní lè dákẹ́.
Ẹ̀kọ́ ọ̀tá ni fẹ́ gbà lọ́lé, adult education.
Ẹ wá ìta àsọdùn, Ọ̀túnba. Lẹ́yìn gbogbo ilé, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ fowó kẹ́ fi bàjẹ́. Ẹ jẹ́ kó mọ̀ pé ó wà lẹ́bi yẹpẹ̀ ṣe get.
So
Ẹ tẹ owó bí àpà.
Kò sórí ẹsẹ̀ bàbá yín náà.
Ẹ gbé bèjì sí wọn lára. Ẹ má stress.
Ẹ̀yin lolówó, olówó kì í stress, olówó máa ń gbádùn ní kò yẹ yín.
Ah, ẹ wò ó, ara mi gùn máa ṣọ.
Ó rọ̀.
Ah, ó soft o.
Ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ máa tọwọ́ bọ̀ nìyẹn.
Jẹ́ fọwọ́ bá.
Ẹ fọwọ́ kó, ẹ fọwọ́ kó.
Ó ti papọ̀. Yí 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 yí. Ó ń kàn mí.
Ó ti débẹ̀.
Kò débẹ̀.
Nísinsìnyí.
Ó ń kàn.